Sọ̀rọ̀ kan in when you started the program, you said probably Lizzie didn't see the video earlier, or probably she saw it and she intend to ignore. I don't know. But do you know that a lot of people is opined, ọ̀pọ̀lọpọ̀ èèyàn believe pé tó bá jẹ́ pé Lizzie rí fídíò yẹn ni, by now màá ti máa gbóhùn ara mi, even before now, meaning that she would have called me out. A ti pè, a ti called me out, a ti molest me online, a ti fún mi ní some kind of cyber bully. I don't know how True is that.
Really?
I don't know her in person. I don't know. But do you know that this video
Ẹ̀yin èèyàn wa, voice note lẹ́ẹ̀rin Prophet Muyiwa Akọ̀gùn àti arábìnrin tí ẹ̀ ń wò lójú àwòrán yìí. Arábìnrin yìí ó ti sọ̀rọ̀ òun pẹ̀lú Prophet Muyiwa Akọ̀gùn ni wọ́n jọ ń sọ̀rọ̀, níbi tí Prophet Muyiwa Akọ̀gùn ti sọ wípé Lizzy Anjorin ò gbà ń gbọ́, òní láì gbà ń gbọ́ òun ló ṣì máa ṣègbé láìpẹ́ yìí. Ara nǹkan tí arákùnrin yìí tí ó sọ nìyí. Ẹ jẹ́ ká wo èyí tó kù kí a mọ̀ bí tí yóò máa já sí.
This video tó jáde yìí kò ṣẹ̀ṣẹ̀ jáde. Ìgbà tó jáde last year, a lot of attack came. I received a lot of cyber bully.
Over the video that I saw, sir.
Yes.
Eh?
A lot of people said I'm seeking for attention and seeking for recognition. Mo ní èmi Olúmúyìwá Akọgun. What recognition am I seeking for? I have a church of my own. I have a wife. I have kids. I have every good thing a man of God should have. Ṣé Lizzy fẹ́ fún mi ní 100 million ni? Èló ló fẹ́ fún mi? I'm okay. Àwọn tó, you can ask anybody in Ekiti. I'm not bragging, but I'm saying this pé Olúwa ló rán mi. Now, a lot of people, ẹ mọ̀ pé àwọn èèyàn ò gba ohùn Ọlọ́run gbọ́ mọ́. Once they see videos online about men of God prophesying, they said, "Ah, they are businessmen, olè ni wọ́n, owó ló ń wá." And kì í dẹ̀ ṣe fault àwọn èèyàn, fake ti pọ̀.
True.
Kí ni mo sọ yìí?
Fake ti pọ̀.
Fake ti pọ̀. Oríṣiríṣi man of God. Now after this program, I will pray with people. Màá kàn pray pẹ̀lú èèyàn méjì péré ni. Wọ́n á gbọ́ live, wọ́n á gbọ́ biodata wọn. Wọ́n á dẹ̀ máa confirm ẹ̀ tó ń tí ń bá ń sọ. Tó bá jẹ́ irọ́, kẹ́nìyẹn kọ́ síbẹ̀ pé irọ́ ni mo pa. Tó bá jẹ́ eléyìí lè máa fi mọ̀ pé wòlíì wà. Ọlọ́run wà o. I know there are fake, but you must understand that àwọn ẹni bí Ọlọ́run ṣì wà nínú ayé yìí. Now let me take you deep down this case.
Yes, sir.
Lizzie was not just framed. She did not just mishandle the incident, the case alone like that. It was an attack. Tẹ́ ẹ bá gbọ́ fídíò yẹn dáadáa, ẹ rí i pé mo mention ibì kan bẹ̀rẹ̀ tí mo sọ pé, I mentioned it here that I saw an attack. Mo rí ọfà kan tí wọ́n ti rán sójú ọjọ́ pé tí ọfà yẹn bá ti lè bá á ṣàlàyé tì. Ayé ò ní gbọ́ àlàyé ẹ̀. Ṣé kò máa ṣàlàyé tì báyìí?
Bẹ́ẹ̀ni. Oh yes, bẹ́ẹ̀ni, sir.
Ṣé kò máa ṣàlàyé tì báyìí?
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni, sir. Because many people, some of them are, if you, they are saying that, ah, is she's lying, is a lie, or the story is not making sense. Everything she's saying is not adding up. Everything is a lie. It's a lie. Some even were even abusing me when I shared your video and said, "Ah, this man, no." Then at that time I've not looked for you, sir. I just said it that, ah, somebody, they said that I'm afraid of Lizzie. I can't say the truth. I'm like, ah, I'm afraid of who? Lizzie báwo? I don't know her more than everybody knows her. I've only seen somebody that I've seen and prophesied, and seen a vision, and I've spoken on it. Assuming Lizzie saw this, probably because we don't know the truth anymore. This preference we have false and you know. So I heard what you said, sir, and I think, ah, it's making sense to me. I didn't.
Now, the mystery behind all this thing, Lizzie is under attack. I will give you few evidences.
Please, sir.
Number one, nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, after this whole cases happen, it made me so curious to search about who is this Lizzie. Then I went online. The videos I saw, in fact, ẹ̀rù Ọlọ́run bà mí. There was a video I saw where Lizzie tó ti ń bá some individuals jà. A case with some individuals. I don't want to mention name of anybody on this program.
Yes, please. I don't even like it too.
She had issue with couple of individuals.
Tó ń gbéra wọn ṣẹ́ èpè ńláńlá. There was even a particular one, she was laying a big curse lórí ọmọ ẹnìkan. Mo fẹ́ lè máa sunkún pé Olúwa, kí ló dé tá a bá ń jà kì í ṣe bí kákù? And I understand that all these things they are doing, they are only doing it to make money online. I see all these things as content. Funny enough, can I tell you, these people wọ́n lọlé ara wọn o. They don't go to, they were not friends physically o. Wọn ò bára wọn jòkó wọn náà wọn àrí kábàá sọ pé bóyá nǹkan kan pa wọ́n pọ̀ wọn náà wọn. They just come online to bully themselves, to gain more followers, to monetize their page. But wọ́n gbàgbé pé ohun tí wọ́n ń pè ní ọ̀rọ̀ ó ju ẹni tó ń sọ lọ. Bíbélì sọ̀rọ̀ kan, ó ní ọ̀rọ̀ náà sì di ara, ó sì bá ara gbé.
Jimmy J.
Ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ, màmá, àmà it will be living within you. Ọ̀rọ̀ tẹ́rì yẹn, ó di idà olójú méjì ni. Bíbélì sọ pé ọ̀rọ̀ tẹ́rì yẹn, ó ní idà ni, ó ní a máa gún ni wọnú iṣan dé inú gbùngbùn gbùngbùn egun. I had a video where she was laying curse, ó ń ṣe ìpè ńláńlá fún ọmọ arábìnrin kan, and that lady was crying. Aside that, àwọn a lot of people tó ti jọ ní cases, ìyẹn ò tiẹ̀ dùn mí. Èyí tó dàbí ẹ̀ tí mo fi pariwo tó dùn mí jù ni pé she had a case with Celestial Church of Christ.
Celestial.
Ẹ ó come online, kò sóhun tí ò sọ o. In fact, a prophet have to reply her wípé ẹnìyẹn, mo gbọ́ fídíò yẹn tẹ́nìyẹn sọ pé Lizzy, ó jẹ́ owó ló bá ní, àwa máa bẹ́ẹ̀ gbé nǹkan sínú owó ẹ̀ tó jẹ́ pé wàá ná owó yẹn, wàá ná ní ìbọn tó jẹ́ pé ayé á máa bí ẹ pé olówó rí. You want to fight people, fight people tágbára ẹ̀ ká.
I don't know.
Má bá àwọn èèyàn tó ju ẹ lọ jà. Look at somebody who is coming against, who is fighting the celestial body. You are fighting the church. She forgets that she's a mother, she's a wife. Ó lọ́kọ, ó lọ́mọ. In fact, can I tell you this, man? Mo ní ìdàtí lọ wádìí dáadáa ni pé só tiẹ̀ lọ́kọ àbó lọ́mọ. Because nígbà tí mo ráwọn kan, mo ń bèrè lọ́wọ́ ara mi pé ṣé èèyàn tó lọ́kọ lè máa jà báyìí online, kí ọkọ ẹ̀ dẹ̀ wà nínú ilé, kọ́kọ ẹ̀ dẹ̀ máa wo gbogbo nǹkan ẹ̀, kó dẹ̀ máa pàtẹ́wọ́ fún, kó má pè wọnú ní pé, "My dear, jọ, owó tó rí ní kíní yìí ó ti dáa ẹ̀bọ̀, má jà fi di ìpè sí i." I'm not insulting, I'm not insulting, I'm not being an intrude into our private life or our marriage. I'm only talking for people to learn. Màjàmásálà ń bá kíkanjú ṣẹ́ mọ̀ túmọ̀ ẹ̀.
Yes, sir.
Akíkanjú tó bá mọ̀ jà, tí ò bá mọ̀ sá, tó bá ti jà díẹ̀, sá díẹ̀.
Wà sá díẹ̀.
Now, ìdí tí wọ́n ṣe ṣe bírèkì sí mọ́tò ni pé tó bá ti sá eré díẹ̀, kó tún tẹ bírèkì. Ẹ take note, kì í ṣègbà tí mọ́tò bá wà níwájú ẹnìkan ló máa ń tẹ bírèkì o. Nígbà míì tí ò bá tiẹ̀ sí ẹni mọ́tò níwájú ẹ tó ń sáré lọ lálálálá, fúnra rẹ̀ wà tó yí tempo speed yẹn wálẹ̀. Ìgbà míì wà wind down.
But sir,
Wà tún wind up, wà gba ẹ̀sìn. Now, what I'm trying to say is, ìgbà tó wo gbogbo ayé ṣùṣù, tó wo gbogbo church ṣùṣù, tó rí church bájà, tó jẹ́ Cele ló wá lọ ń bájà. Ó bá Cele jà tán, ó tún ń dámọ́ kérúbù. Okay, the case kan ṣẹlẹ̀ recently, the case of Yinka TNT. Èmi ò follow gbogbo àwọn kan wọ̀nyí tẹ́lẹ̀ o. Case ilé náà ló sọ mí dẹni tó ń lọ ń wo kíní. Àwọn èèyàn máa pè ní, èmi ò mọ èèyàn tó ń jẹ́ Yinka TNT before now. Now, nígbà tí Yinka TNT kọrin tí àwọn kérúbù ká, ó ta àbùkù bá ìlànà ẹ̀sìn wọn. I saw the video Lizzy made tí Lizzy ti takò wọn ní nǹkan tí yóò kàn ẹ́, tó ti ń sọ pé láti ìgbà tí Esabod ti ń bú kérúbù, kí ni wọ́n rí ṣe sí, tí lágbájá ti ń bú kérúbù, kí wọ́n rí ṣe sí, ó dorí TNT, ó dorí Yinka, wọ́n sọ̀rọ̀ pé kí Yinka kó bá wọn fà á. Imagine ẹni ẹ wo bí jẹ́jẹ́ jẹ́jẹ́ ni odò ń gbé ẹ̀tẹ́ Námánì lọ tí Gíásì lọ koríko. Wọ́n ní kí Námánì lọ wọ ẹ̀tẹ́ sódò, odò ń gbé ẹ̀tẹ́ ẹlẹ́tẹ̀ lọ, Gíásì dẹ̀ lọ foríko. Now imagine you left that case, èèyàn tó ní case pẹ̀lú àwọn church, ìwọ tó wá gbé lérí. Mummy, mo fẹ́ bí ní ìbéèrè kan.
Yes, sir.
Imagine me as a man of God báyìí, èèyàn kan wá ní òun wò ṣùṣùṣù pé èmi lòun fẹ́ ẹnu àbùkù bá social media, wá ń pariwo, wá ń sọ oríṣiríṣi sí mi. Tí Ọlọ́run mi ò bá jà, ṣẹ́rù pé mi gan ò ní jà?
Now, mo fẹ́ kí gbogbo èèyàn tó bá ń gbọ́ mi lálẹ́ kan ní nǹkan kan lọ́kàn. Tó bá jẹ́ oògùn ló ń ṣe, tó lọ sanwó fáwọn kankan bẹ́ẹ̀ ṣoògùn, rántí pé àwọn kan wà, àwọn ni àwọn ló ń ṣe oògùn yẹn, àwọn kì í sanwó fún yàn. Ìwọ ló ń bá wọn kan sanwó fún wọn ni. Àwọn kan babaláwo ni wọ́n, wọ́n ń sanwó fún yàn, fúnra ara wọn náà ṣe. Tó o bá jẹ́ pé ilé wòlíì ni wọ́n yà, tó lọ ń bá wòlíì pé kán bẹ́ẹ̀ ṣe kankan, rántí pé àwọn kan wà, àwọn kì í yálé wòlíì, wòlíì làwọn fúnra ara wọn. Bó dẹ̀ jẹ́ aláfà ló bá ń yálé ẹ̀, rántí pé amójúbọ Ọlọ́run jura wa lọ. Amójúbọ Ọlọ́run ṣe kí ni ju ara wa lọ. The real truth ni pé ohun tó ṣẹlẹ̀ yẹn, èdì ni Yorùbá ń pè é. Èdì yẹn gbé Lizzy dìde láti ilé ẹ̀. Bí èdì yẹn so perfect débi pé kò jẹ́ kó mú anybody dání, kò jẹ́ kó mú ọkùnrin àbóbìnrin kan dání tí ó gbìjà ẹ̀.
Thank you, Ọmọlá, for that response you gave. Ẹ má bínú, èèyàn kan ló ń bú mi bẹ́ẹ̀, mi ò ráyè, but Ọmọlá, well done, thank you. Ẹ máa sọ̀rọ̀ yín lọ sà. Àwọn ọmọ kọ́mọ tó wà lórí social media.
Ẹni yẹn ń bú yín.
Ẹ má worry sà, a ti use mọ́ èmi kẹ̀, wọ́n máa ń bú mi ṣeré, kí ló kàn mí?
Anybody tó bá ẹ fi ẹni bú yín lẹ̀. Now, ẹ mọ̀ pé àwọn èèyàn kórìíra òótọ́ ọ̀rọ̀. Ẹni tó bá ń bú yàn lórí kíní, ó ti júwèé lé tó ti wá nìyẹn.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí máa ń sọ nìyẹn, máa ń sọ fún
Ọmọ rẹ̀ kì í bá gbàlagbà, ọmọ rẹ̀ kì í yájú sí yàn.
Bẹ́ẹ̀ ni, Ọmọlá, thank you.
Ẹ máa gbọ́ mi o. Ẹ máa gbọ́.
Yes, sir.
Ibi tí èdè yẹn ṣiṣẹ́ dé, ó dẹ̀ dìde láti lé ara ẹ̀. Kò mú anybody dání. Èdè yẹn dẹ̀ gbé lọ tààrà, kò gbé lọ sí ṣọ́ọ̀bù bòmíì. Tó gbé wọnú ṣọ́ọ̀bù yẹn lọ. Èdè yẹn dẹ̀ tún lọ mú ẹni tí wọ́n ti jọ ní case tẹ́lẹ̀, èdè yẹn lọ fa ìyẹn wá. Èdè yẹn tún wá kó àwọn èèyàn sí tòsí tó jẹ́ pé wọ́n á ṣe agbátẹrù ọ̀rọ̀ yẹn. Èdè yẹn wá pé débi wípé bí ọ̀rọ̀ yẹn ti ń ṣẹlẹ̀, àwọn èèyàn kan gbé sí live Facebook ní live náà gbé sí. Ọ̀rọ̀ mi yé yín?
So ìyẹn ni wọ́n ń pè ní èdì. What is the meaning of èdì?
Pè ní èdì nìyẹn.
Ok, kí ni òyìnbó èdì? Tẹ́ bá mọ̀.
Spell.
Spell. Oh.
Spell. Ló ń pè é. It's a spell. To cast spell on somebody.
But could it be pé torí
Àṣàṣì kan ṣàṣìyàn.
But ṣé okay, we know that we can't say pé èèyàn báyìí ló ṣe, but could it be something tẹ́ pé it would have been averted, as in, as you saw that vision then, could it have been averted? Could it?